Àwa rò pé èèyàn gidi ni ẹ́ láṣẹ ní ká tún orúkọ ẹ̀ ṣe. Nígbà tó wá sunkún wá bá mi, ìwọ ló wá bá mi fún ara ẹ̀, mi ò mú ẹ rí.
Wọ́n try fún gan. Ẹ wò some of the things they did to rebrand her. Ẹ wò some of the things they did to rebrand her. Ń bọ̀. Here, some of the things they did to rebrand her from their group that was created. Ṣẹ́rí, ẹ wò wọ́n pọ̀. Àwọn èèyàn ìlú tó dẹ̀ tiẹ̀ dáa gan náà tiẹ̀ join ẹ̀ nínú group ọ̀hún gan. Àwọn t'Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n ò ṣe tí rè. Àwọn t'Amẹ́ríkà tán bá dúró tiẹ̀ ò lè ní problem. Àwọn t'Amẹ́ríkà ló pọ̀ jù lórí platform. Láwọn t'Amẹ́ríkà wọ́n fẹ́ dúró tiẹ̀, olórí burúkú ẹni rọ̀wọ̀ òfẹ́.
Mi ò mọ ẹ́ rí náà. Ṣé mo pe nọ́mbà ẹ rí ni? Celebrity ara ẹ oníṣẹ́ lápò ara ẹ ni o ní owó oníṣàpá rẹ kò kàn mí. Ta ló help? Who you help? Ṣé mo mọ ẹ́ rí ni? Mi ò mọ ẹ́ rí náà. Wọ́n ló pè mí, ó dẹ̀ ń sunkún ni tó ń bẹ̀ mí kí n jọ kí n ṣàánú ẹ, kí n ṣàánú ẹ. Ó wá pè mí, àlùjọ ìyá Esabod yẹn a gbọ́dọ̀ bá yẹ̀ jẹ́ ni, ìyá Esabod yẹn a gbọ́dọ̀ mú wálẹ̀ ni. Lójú ààrẹ obì kò sí wise, wàá máa tọ́ bọ̀rọ̀ lọ́fun, wàá máa kó síyàn lẹ́nu. Ó ní bí máa ń ṣe fún ẹ, wàá kọ́ ni tó bá ń rojọ́ pẹ̀lú mi, because mo rí wípé ara ẹ kò tọ́ ọ̀rọ̀, ó dẹ̀ ti gbọ́njọgbọ́n lọ. Èèyàn tó bá dẹ̀ ti gbọ́njọgbọ́n lọ, olórí ẹ̀gọ́ ni. Nígbà tó ní ká bá yẹ Esabod jẹ, máa kì í bá yé èèyàn jẹ. Èèyàn mélòó mo ti tàn yé ẹ ṣe débi pé màá ní fẹ́ bá yé èèyàn jẹ? Mo dẹ̀ sọ fún ẹ, no, èmi ò ṣe mọ́ o, tá máa jàjẹ́ o, èmi wá láti tún orúkọ ẹ ṣe ni. Àmọ́ bí tó gbé lọ yìí, ilé ti kọjá agbára mi. From day one, ìwọ ló kọ́ wá fún mi lórí social media yìí. Ṣọlá tó mọ̀ pè mí lólókó tínrín.
Ah ah, kí ló sọ? Ṣé rí pé lórí burúkú lọmọ tó ń pè ní Lizzy Anjorin máa pe ọkọ ọlọ́kọ lólókó tínrín? Ìyẹn náà kọ tèmi nìyẹn o. Níbi tó ti rí tókó ẹ̀ tó tínrín, wàá ṣàlàyé. Okó ẹ̀ tó rí tó tínrín yẹn, wàá ṣàlàyé. Torí nǹkan tèmi rí kò tínrín, mo rí pẹ̀lú ojú mi kòrókòrò ni, kò tínrín. Níbo ló ti rókó ẹ̀ tó tínrín? Wáì tó pè lólókó tínrín? Báwo ni wọ́n ṣe máa like kan sọ pé ọkọ títí ẹ pókó ẹ̀ tínrín? Ìyẹn láti tàdẹ̀mọ́ pò ń lókó ẹ̀ tínrín. Wáì tó sọ pókó àlùjò tínrín? Ṣé o rí rí? O débẹ̀ rí? O test ẹ̀rí tó fi mọ̀ pé ó tínrín? Kò tínrín o. Ẹ má dá lóhùn, lórí burúkú ni ó fẹ́ ba image àlùjò jẹ́ ni o. Nǹkan kì í bẹ̀ o, kò tínrín o. A gbọ́dọ̀ debunk.
Ìwọ ló ń bú mi. Gbogbo evidence tó lóo ní yìí, o ò gbọ́ kankan lẹ́nu mi rí pé mo sọ fún ẹ pé báyìí mo ní ìkíní ẹ̀ tó sọ pé wọ́n ń gbé kiri. Ọ̀wọ́n blogger tó jẹ́ colleagues yẹ, torí wọn náà ti di blogger, o ń ṣe actress mọ́, o ò ní iyì kankan nípa onítíátà mọ́. Blogger ni ẹ, pure blogger ni ẹ. Colleagues yẹ tó jẹ́ blogger bíi tiẹ̀ tẹ́jọ́ ń jà ló bú ẹ. Ètò ẹ̀kọ́ wa pé blogger yẹn pé play voice tálùjọ ti sọ̀rọ̀ jáde, o mà sọ káà tó yẹ kó ṣe léyìí, èmi ló ń bú tó ń sọ̀rọ̀ sí mi. So mọ iṣẹ́ tó ṣe fún mi tó fi bú mi. Ó ṣe débi pé ó bú ìyá Esabod, ó ní ẹ èmi ṣe kíní kan ju Esabod lọ. Just imagine nígbà tí èèyàn ń ṣe quat ayo ayo ayo, at least kó máa sọ wípé èmi o, èmi ní personality ju Esabod lọ pẹ̀lú bí ṣe wà lẹ́nìí, kó máa sọ pé à èmi ju ìyá Esabod lọ. Ṣé kò irritate pé Báwo ni Ìyá Esabod máa wá sórí péjì mi? Ṣé kò wá rí tẹ́tì? Ṣé kò rí tẹ́tì? Ṣé wọ́n tó ń sọ gan? Ṣé báwo ló ṣe rí lẹ́nu ẹ̀ tó máa ń sọ jáde? Kó má fi mi máa compare Ìyá Esabod, ìyá 60 plus fẹ́mi. Sọ́jọ́ orí nìkan sọ ni, ṣówó ni, ṣé ìlú mọ̀ọ́ká ni?
Ó fẹ́ bà tọ̀tá ẹ̀ jẹ́ ni. Ọlọ́màjà pàdé olórí burúkú ẹ̀dá. Ó fẹ́ bà tọ̀tá ẹ̀ jẹ́ ni. Ó fẹ́ bà tọ̀tá ẹ̀ jẹ́ ni. Ọlọ́run bá ní ò bá mi gbà fún. Ó fẹ́ bà tọ̀tá ẹ̀ jẹ́. Ìkà.
Ṣé ti gbajúmọ̀ ni? Ṣé ti fáàrí ni? Tó bá ti rí pé òun yóò ti ń wá bá mi, tó bá fẹ́ ṣe mí lóore, wàá dẹ̀ gbógun dé. Ìwọ ní ìgbà tèmi wà lọ́dọ̀ ẹ̀.
Láì ṣe pẹ̀ fẹ́ra yín.
Ẹ Lizzy, tágbàdà tágbàdà, o máa ń lo ògo àwọn èèyàn ní nà. Babaláwo tó pè fún mi ṣe bó rò pé wọ́n bí pé gbogbo èèyàn lògùn máa ń ṣiṣẹ́ lára ẹ̀. Gbogbo babaláwo tó lọ sọ́dọ̀ ẹ̀ pé òfúnjọ́ kejì ọjà ni.
Ó dá padà.
You are just wasting your money. Ṣé mo bọ́lá ọmọ ṣe bí ọmọ ẹ̀ kí wọ́n tó máa porí ẹ̀? You are just wasting your money. O ti gbójúlé ògùn, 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 ògùn ti báyé ẹ jẹ́.
Ó ti pọ̀ jù. Ogun ti pọ̀ jù. Kí ló dé? Àfi bí àfi ṣe. How many people gan ló fẹ́ pa gan, Lizzy Anjorin? How many people ló ní intention láti pa?
Ṣùgbọ́n tó oníṣòro àtìtọ̀ fáwọn mìíràn tó tọ̀ yóò máa rí àwọn àpẹẹrẹ bíi kítọ̀ máa jó ní fàì àti onírúurú àwọn àpẹẹrẹ mìíràn. Tara kánmọ́ lónìí kó o tètè kàn sí Godwem Ìyá Ìjẹ̀bú. Àìsàn yìí lè mú kí obìnrin máa tọ̀ léra wọn láì níye. Àìsàn diabetes lè fà á tá à ń pè ní ìtọ̀ ṣúgà tàbí
Alájà, ṣé yẹn ní kírun ni? Gbogbo nǹkan tó sọ fún mi sórí ẹlòmíà ní à ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ẹ̀ mọ̀kọ́ tó ń pè lọ́dàlẹ̀. Ta ló fẹ́ súnmọ́? Irú èèyàn wo ló súnmọ́? Ẹni tó súnmọ́ lẹ́nìí, àwọn tó bá close mọ́ mi lẹ́nìí tó ń bá mi ṣe, wọ́n á ti máa study mi pé irú èèyàn wo ni bọ̀bọ́ yìí jẹ́. Bóyá ń wò pé irú èèyàn wo lèmi jẹ́, lèmi náà wò pé irú èèyàn wo làwọn náà jẹ́. The more tèmi bá ti gbá àwọn eléyìí, alálùbáríkà ni wọ́n, èèyàn gidi ni wọ́n, ọkàn tèmi náà á balẹ̀ sọ́dọ̀ wọn. Tó ọ̀nà bá rí pé àbọ̀bọ́ yìí no, ah, ọ̀gbẹ́ni yóò wà lóyà, kò sí nǹkan tí wọ́n ò ní fi lọ̀ mí. Wọ́n á fohùn rere lọ̀ mí pé ah no, bọ̀bọ́ yìí ó yàtọ̀. Ìwọ tó jẹ́ wípé mo béèrè lọ́wọ́ ẹ, mo ní à alájà, àwẹ̀ ló ń bọ̀ yìí, báwo la yẹ máa ṣe ètò àwẹ̀? Èmi bìlì pé mùsùlùmí òdodo ni ẹ pé à inú àwẹ̀ yẹn lásán àmọ́ máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn ni. Ohun kan tó sọ fún mi, ó ní à ìwọ ò lè gbàwẹ̀ o, ìwọ ò lè jọ́sìn fọlọ́hùn tó bá gbé mo parọ́ mọ́ ẹ, ó kó èmi àtọ́lọ́hùn olódìgbà tí ìyá ẹ̀sà.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ order láti ọjọ́ Friday upward, ẹ bá mi send the name and address so that I can print them all out. If you've placed an order from Friday, Saturday, Sunday up till this morning, please help me to send your name and address so that kí n lè máa print wọn out nísìn. Although I have some in my spreadsheet anyway, but ẹ bá wa send gbogbo name and address, ẹ jọ̀ọ́, kó má lọ jẹ́ pé olúwa lọ gbàgbé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, just buzz me again if you are waiting for any order.
Tó bá tó regret, tó bá tó kú, tó bá tó ṣìṣe, tó bá tó wọlẹ̀, ìwọ máa tó sin Ọlọ́run. Nǹkan tó sọ fún mi nìyẹn. Mo wá wojú ẹ báyìí pé ah, irú ìyàwó lélẹ̀. Lizzy, mi ìparọ́ mọ́ ẹ. Rántí ìjọ tí mo béèrè lọ́wọ́ ẹ, mo ní alájà, a wà nínú ilé ẹ nísàlẹ̀. Mo ní báwo ni àwẹ̀ tó ń bọ̀ yìí o? Ó ní ah, àwẹ̀ báwo? Kọ́tàn bíbú ìṣe fún mi, ah, ó dùn mí gan. Imagine, ṣé Ọlọ́run ò rí wọn nígbà tó ń búlè mi? That is the statement tó sọ nìyẹn. Mo ń study ẹ̀ ń gbà yẹn, mo ń wo báyìí tó nèmi Ọlọ́run nínú ni ẹ́. Lizzy, jẹ́ sọ àṣírí kan fún ẹ nípa mi tó mọ̀. Nígbà tó rojọ́ fún mi, àánú ẹ ṣe mí gan. O ò ní owó tó lè fún mi, gbàgbé, gbọ́ béèrè mi dáadáa, because tó bá fẹ́ surprise mi, kó fẹ́ fún mi lówó, wàá fún mi ní kàṣọ pé ó fẹ́ fún mi ní bíi 20 million lẹ́ẹ̀kan náà, máa yóò pa, ah, Lizzy, try. Mo ṣe máa sọ pé ó gánú ayé, kò ń ṣe 20,000, 50,000 ẹ̀kan láàrin ọdún kan tó fún mi ní 100,000, kò ń ṣe yẹn là ń sọ.
Wọ́n dá lóhùn.
Mo ti wù ẹ́ dáadáa. Tó bá yẹ pé o níbẹ̀rù Ọlọ́run, tó bá pé o ń sin Ọlọ́run, tó bá pé o máa ń sin Ọlọ́run ni, jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ. Ta lẹni tó ń pè wá yìí? Hello, ta nìyẹn o? Ẹ kálẹ́, ta nìyẹn? Mo ń gbọ́ yín sà. Mi ìmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ok, mo ń gbọ́ yín. A máa sọ lọ́la. Ok, pè yín lọ́la, wọn wà lórí program. Torí nígbà yẹn mo wò pé, ah, sóbìnrin yìí súnmọ́ lọ́hùn ṣá, sóbìnrin yìí mọ́ lọ́hùn. Nínú oṣù Ramadan, àwọn obìnrin òun pé torí pé wọ́n máa ń ní nǹkan àlejò, àmọ́ o gbọ́dọ̀ gba àwẹ̀ Ramadan. Èmi tí wọ́n á ń béèrè lọ́wọ́ ẹ̀ fún ẹlòmíì kò yẹ́ lòmíì bí ṣe kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà tí mo kọ́kọ́ wo ìwà tó ń wù, tí mo wo bó ṣe burú, tí mo wo bó ṣe kálá, tí mo kó mọjú babaláwo àtògùn lọ. Tí bá sọ fún ẹ pé ìyá Ìsábọ̀dù ń lé mi, wọ́n rán èèyàn sí mi, wọ́n fẹ́ ṣe mí léṣe, wọ́n fẹ́ ṣe gbá, ṣé babaláwo ló yẹ kó pè? Ṣe bí àwọn àáfàá ló máa pè pé ẹ bá mi ṣètò àdúrà fọmọ yìí? Wàá dẹ̀ mú mi lọ station gbà, ó yá, ẹ bá mi kọ kinní fún wọn, gbọ́dọ̀ ṣe kọ́kọ́ fún. That is it. Why babaláwo? Ìwọ tó pé babaláwo àti Esabod, táwa ló fẹ́ pa nínú ẹ̀yin méjèèjì? Babaláwo tó pè tọ́ ní pé òun fẹ́ gbé tutù lóru, kémi fẹnu ara mi ṣàdúrà sí kí babaláwo tó sùn lọ, ṣé kò yẹ pé fẹ́ mórí mi mọ́nu ilé ẹ? Tó bá yẹ pé kò ń ṣe Ọlọ́run ọba tó wà òun ni mo máa ń play orin kan tí mo ní ọmọ ọlọ́mọ láàrin èrò òrùmẹ̀dìyẹ láàrin àṣà, orí ló yọ ọmọ orí ẹ bá mi pàtẹ́wọ́, rọgẹ́lì tí ló sọ mọ́ dàjànàkú. Èmi ọmọ ọlọ́mọ náà rè o, èmi ọmọ ọlọ́mọ láàrin èrò òrùmẹ̀dìyẹ láàrin àṣà, orí ló yọ ọmọ orí ẹ bá mi pàtẹ́wọ́, rọgẹ́lì tí ló sọ mọ́ dàjànàkú. Ẹ̀yin ìyá mi, ẹ fún one star o. Ẹ fún one star, ẹ fún one star, ẹ fún one star. Ó lẹ́tìkẹ́, orí ló yọ mí o lọ́dọ̀ Lizzy.
Wọ́n ní ẹ fún one star o, wọ́n ní ẹ fún one star o. Àlùjọ ń jẹ́ kó yé wa pé orí ló yọ òun lọ́dọ̀ Lizzy Anjorin. Ṣé bátìrì mi ti kú ni?
Orí tó lugi lọ́pẹ́ torí náà ò bá fọ́. Alhamdulilayi sani gìtẹ̀ òun ó ṣe ló mú mi rántí February tó kọjá.
Àlùjọ tún forin sí tiẹ̀.
Mo lọ sílé Lizzy Anjorin o.
Ah!
Gbà tí mo débẹ̀, so many things.
Mo gbúdọ̀ gbọ́ ilé nínú speaker mi. Ó tún bí ìwọ gbogbo bí bàbá àlùjọ yìí. Oh my God. Ó tún Lizzy Anjorin wò ó. Àlùjọ ń kọrin fún ẹ, wá sanwó orin o, wá sanwó orin o. Màá wo iṣẹ́ ìtàn Ọlọ́run. Wá sanwó orin. Àlùjọ ń kọrin fún ẹ, wá sanwó orin. Ó ní February tó kọjá, ó lóun wà nílé ẹ̀, ó ló mú un rántí gbogbo ohun tó ṣẹlẹ̀ sóun. Wá sanwó orin.
Gìtẹ̀ òun ó ṣe. Star orí tó lugi lọ́pẹ́ torí náà ò bá fọ́. Alhamdulilayi sani gìtẹ̀ òun ó ṣe ló mú mi rántí February tó kọjá. Lọ sílé Lizzy Anjorin o.
Lizzy Anjorin, kí ló dé tó fẹ́ jẹ́ kíbẹ̀ yẹn loud náà? Kí ló dé tó ń kú? Ah, ní ìbádẹ́ sí plug kìíní látàárọ̀. Ìjọ jẹ́ ń gbádùn bẹ̀ yẹn jọ. Orin yẹn dùn. Jẹ́ ń gbádùn bẹ̀ yẹn. Mo fẹ́ kí speaker yẹn gbé dáadáa kó loud.
Sani gìtẹ̀ òun ó ṣe ló mú mi rántí February.
Ah.
Mo lọ sílé Lizzy Anjorin o.
Èmi
Gbà tí mo débẹ̀, so many things ló wá kú o.
Bátìrì ẹ̀ ti kú.
Alhamdulilayi orí mi ò gbá bọ́dé.
Mo dúpẹ́ pórí mi ò gbá bọ́dé o. Wọ́n fẹ́ dè mí mọ́lẹ̀ bí tọ̀ wọ́n kankan.
Ó ga ọ.
Wọ́n pè babaláwo sí mi, Ọlọ́run ni ò jẹ́ o.
Ó ga ọ.
Àlọ́ Ọlọ́run ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka. Ibi dání kan ṣe dé o, àhòyè. Ibi dání kò ṣe dé tó ló ti sún o. Ẹ mo jáwọ́ pé mo ní ibù.